Praise the Lord.
Hallelujah. Daddy, kí ló tún
No, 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 no. Ẹ̀yin kwaya, ó tó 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 tó, ẹ dákẹ́ oníbẹ̀ yẹn, ẹ dákẹ́ oníbẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn usher náà wá sọ fún mi nísinsìnyí, wọ́n lẹ́nìkan dá owó àtijọ́.
Ah, owó àtijọ́ nínú ṣọ́ọ̀ṣì?
₦20 márùn-ún ó ní. Yẹ̀wò, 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 yẹ̀wò.
Èmi náà mo ti rí, daddy, ta ló wá lè dárú owó?
No, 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 no. Ta lẹni tó dá 20 20 naira owó àtijọ́ márùn-ún? Ta lẹni tó dá owó àtijọ́ márùn-ún? Kẹ́ni ọ̀rá jáde síta báyìí kí n tó gégùn fún ẹni yẹn.
Ẹ kó lè lọ́wọ́ náà.
No, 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 no. Tí ẹni yẹn ò bá fẹ́ ire àtijọ́, kó rọra máa bọ̀ ń ta báyìí.
Daddy, kò mẹ́ni tó dá owó eléyìí.
No, kí n tó ka one to three, ẹni tó dáa kó jáde síta. No, tí o bá ti fẹ́ kí n gégùn fóun, ohun tó ṣẹlẹ̀ sí Jábẹ́sì, tí o bá fẹ́ kó ṣẹlẹ̀ sọ, kó jáde síta.
Daddy, lórí ọ̀rọ̀ ẹ̀ náà.
No, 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 no. Ẹni tó bá dá 20 20 naira owó àtijọ́ yìí, kó jáde síta.
Ẹ̀yin kọ́.
O ẹ fẹ́ jáde àbí? One, o two. Ohun tó ṣẹlẹ̀ sí Nebukadnessari tó fi lọ́ọ́ jẹ kókó, ó máa ṣẹlẹ̀ sí ẹni yẹn o. Kí n tó sọ̀rọ̀ àṣẹ jáde, ta lẹni tó dá owó yìí? Three. Ta lẹni tó dá owó àtijọ́? Mo sọ̀rọ̀ àṣẹ jáde. Kí lẹ wí? Ẹ̀yin ẹ ṣe kí ni?
Èmi ni, daddy.
Ẹ dá owó àtijọ́.
Èmi, daddy, èmi ni.
Ẹ dá owó àtijọ́.
Èmi mo dáwọ́ ẹ̀, daddy.
Ẹ dá owó àtijọ́.
Daddy. Daddy.
Ẹ dá owó àtijọ́ nu church Ọlọ́run.
Nígbà tí Bíbélì sọ pé ká má wá síwájú lọ́wọ́ òfo náà ni, daddy.
Kí ẹ fi fún wa lọ́wọ́ òfo pé.